Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú, ṣàánú ẹrú ẹ̀, ṣàánú ẹrú ẹ̀. Ẹ gbà wá, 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 àgbáyé, ẹ gbà wá, àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá, àgbáyé, Àgbáyé, ẹ gbà wá. Ọlọ́run ṣàánú wa o. Àwọn ìjọba yìí, wọ́n ti fẹ́ pa wá tán, wọ́n ti fẹ́ pa ọmọ Nàìjíríà tán o. Bó ṣe ń pa wá nínú ilé, bẹ́ẹ̀ ló ń pa wá lókè òkun o. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Bó ṣe ń pa wá nínú ilé ló ń pa wá lókè òkun o. Mò ń bọ̀, ẹ má bínú. Ẹ àgbáyé, ẹ gbà wá, ẹ jọ̀ọ́, ẹ já pariwo síta. Wọ́n ní téèyàn bá dákẹ́, tààrẹ á bá dákẹ́ ni o. Wọ́n ní téèyàn bá dákẹ́ pé tààrẹ máa bá dákẹ́ ni. Àgbáyé, ẹ gbà wá. There is xenophobia in South Africa ooo. Wọ́n ti fẹ́ pa àwọn ọmọ South Africa tán. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀ràn mi tó wà ní South Africa, wọ́n ti fẹ́ pa wọ́n tán o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Nigerian government. Government ni wọ́n, Nigeria government. Ẹ bá wa sọ fún Nigerian government kó wá nǹkan ṣe. A mọ̀ pé mi èèyàn wọn ò ní value, ẹ̀mí èèyàn ò ní value lójú wọn náà, torí pé àwọn Fúlàní ṣe tí wọ́n fún wa nínú ilé, wọn ò rí nǹkan kan ṣe. 2027 election ló wà lórí wọn. Wọ́n ti fẹ́ pa àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa, wọ́n ti fẹ́ pa wọ́n tán o. Mo ní àwọn ọ̀rẹ́ bẹ̀ láti last week báyìí lọ ti ń pè mí. Bẹ́ẹ̀ ni, ní South Africa, mo ní àwọn ọ̀rẹ́ bẹ̀ láti last week báyìí lọ ti ń pè mí. Èyí tó jẹ́ pé láwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé nígbà tí àwọn ọmọ wọn, wọ́n ti kọ́ àwọn ọmọ wálé, àwọn ọmọ wọn ò gbé pẹ̀lú wọn tẹ́lẹ̀. Bóyá èmi ọmọ ó ti ń ṣiṣẹ́, ó ti dàgbà, àṣà lọ gbalé. Èmi pẹ̀lú èyí tó wà ní school, tó tiẹ̀ wà lọ́dọ̀ wọn, tó wà ní school, wọ́n ní kí ogun ọkọ wálé. Ọba àwọn ọmọ wọn ti wálé báyìí. Èyí tó lọ ṣiṣẹ́ níta náà, àwọn ti wálé báyìí. Mo tiẹ̀ ní nǹkan tó jẹ́ pé ó tún sì pè mí láàárọ̀ ìbáyìí, àtòun àtọkọ àtọmọ mẹ́rin, gbogbo wọn pátápátá wọn ti wà nulẹ̀ báyìí nísìn. Wọ́n wá ń jẹun, gbogbo oúnjẹ tó wà nínú freezer wọn báyìí àti fridge wọn, gbogbo oúnjẹ pátápátá ló ti jẹ tán, ló ti jẹ tán. Wọ́n ní àwọn ò tiẹ̀ wá ní oúnjẹ kí kankan mọ́ ẹ mọ̀ kí àwọn géńdé ọmọ kó ti wà nulẹ̀, torí pé ó lè wò ó pé ọkàn wọn ò ní balẹ̀ táwọn ọmọ wọn bá wà nínú ilé wọn káàkiri. Ó ti kó gba ọmọ sílẹ̀ nínú ilé wọn wá ní oúnjẹ kankan mọ́ lé báyìí ní ìsìn. Ní láti bí ìjẹta pé omi làwọn kàn mú, omi làwọn kàn mú, pé Ọlọ́run ló ní káwọn dá sí neighbor àwọn tó jọmọ South Africa. Ìyẹn ló máa ń gbé oúnjẹ wá fáwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó máa ń fáwọn lóúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ò lè jáde. Wọ́n ní àwọn tó wọ́n lẹni tó bá jáde ní South Africa báyìí pé wọ́n ń pa ni. Wọ́n ní wọ́n ń pa ni. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà, gbogbo àwọn foreigners, wọ́n ní kó máa lọ, wọ́n ní kó máa lọ ní South Africa. Kí ló dé? Ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ fi wá lọ́kàn balẹ̀ nínú ilé, ìta náà ẹ̀ tún jẹ́ kíta kó dùn mọ́ wa. Àgbáyé, ẹ gbà wá o, àgbáyé, ẹ gbà wá. Ọ̀dájú làwọn Nigerian government ni o. Àwọn politician wa ní Nàìjíríà, àwọn Nigeria government, Nigeria government, ọ̀dájú ni wọ́n. Wọn life àwọn citizen kò ní value sí wọn. Kí la fẹ́ ṣe? Ọlọ́run gbà wá, Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa o, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Wọ́n ti fẹ́ pa àwọn ọmọ Nàìjíríà tó wà ní South Africa tán o. Ẹ gbà wá. Tí ó bá ń ṣe pé ìkà ìkà ní gbogbo yín pátápátá, tí ó bá ń ṣe pé kà ní gbogbo yín pátápátá, ṣé ẹ máa sọ pé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ní South Africa going for the past 6 months ni? Ẹ̀yin Nigeria government, Nigeria government, ṣé máa sọ pé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ní South Africa for the past 6 months ni? Tẹ́yìn bá nífẹ̀ẹ́, kò lè jẹ́ pẹ̀lú òyìnbó yìí ni. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran báyìí ní South America bá wọn jà inú ìlú ìbọn pàápàá, wọ́n gbé plane sílẹ̀ ni wọ́n lọ fi kó gba àwọn Irish, àwọn ọmọ Irish tó wà ní Iran. Wọ́n ní kó máa bọ̀ ní tí wọ́n wálé nígbà tí kíní ẹ̀fẹ́ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀, tó ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀. Ìlú tó bá ní ìfẹ́ ìran ẹ̀, tó nífẹ̀ẹ́ àwọn citizen ẹ̀, tẹ́lẹ̀ tí bá fẹ́ ṣẹlẹ̀ sí àwọn citizen ẹ̀ ní òkè òkun lókèrè báyìí nísìnyí, wọ́n máa ní kó lọ ká àwọn citizen wọn wálé ni. Kì í ṣe ti Nàìjíríà gọọmẹ̀ntì. Ẹ̀dẹ̀ sẹ́ pẹ̀lú nìyẹn, ẹ̀yin bá dẹ̀ ṣe sẹ́ pẹ̀lú nìyẹn, ẹ̀dẹ̀ sẹ́ pé Nàìjíríà ṣì máa tò. Nàìjíríà ò lè dá mọ́ bẹ́ẹ̀ ṣe wò yìí. Ọlọ́run lẹ́dàá gbọ́, torí pé wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Mẹ̀kúnnù dàbí eṣinṣin tó lè pa at any time lójú wọn ni. Bẹ́ẹ̀ ni, for the past 6 months or more than 6 months ni ìjà yìí ti ń ṣẹlẹ̀ ní South Africa, tó ti sọ pé kí àwọn ọmọ àwọn foreigners, not only Nigerians, gbogbo ìlú ni lọ sọ pé kọ́ máa lọ, pé àwọn ò ní ìdí àwọn foreigners mọ́ nínú ìlú àwọn, wípé wọ́n ń ba ìlú àwọn ìjọba ìpín. Tí Nàìjíríà ló worst jù ní, tí Nàìjíríà ló worst jù ní. Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba wa ìdẹ́ ìgbọ́ wọn ọ̀dẹ̀ sọ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, láti over 6 months báyìí sìn, wọn ọ̀dẹ̀ sọ nǹkan kan. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Gbogbo ìlú ló ti lé Nàìjíríà, Gbogbo ìlú ló ti ní Nàìjíríà. Ẹ dẹ̀ sọjú nù, Nàìjíríà government, ẹ sọjú nù, ẹ fọ̀ parí, ẹ ṣe bí pé bóyá ẹ ẹ̀gbọ́n 2027 election ló wà ní gbogbo orí yín. Ìkà níyìn o. Èyí tẹ̀ ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà yìí kò dáa o. Ìkà níyìn o. Ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà tó bá wà ní South Africa, gbogbo ọmọ Nàìjíríà tó bá ní South Africa báyìí, ẹ lọ fara pamọ́, ẹ lọ fara pamọ́, torí pé mò ń rí àwọn òkú lẹ́lẹ̀ tó ń send sí mi báyìí. Bẹ́ẹ̀ ni, tó ń send sí mi báyìí. Wọ́n tó bá jáde, kì í ṣe Nàìjíríà nìkan, inú ń bí àwọn ọmọ South Africa gidi gan ni. Inú ń bí àwọn ọmọ South Africa. Gbogbo ọmọ Nàìjíríà tó bá wà ní South Africa, ẹ lọ fara pamọ́ báyìí o. Ẹ ní rárìnra o, ẹ ní wà ní ẹjọ́ tẹ́bí bá ń palẹ̀, ẹ ní rìn lọ́nà ẹjọ́ tẹ́bí bá ń pọ̀ lọ́kọ̀ ọba àdàbọ̀ oníṣàyín lẹ́sẹ̀ o. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ tọ́jú ara yín. Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ sí school báyìí nísìnyí o. Ẹ má gbá àwọn ọmọ yín jáde. Ẹ gbà wá, àgbáyé, ẹ gbà wá, ẹ gbà wá. Nàìjíríà government, ẹ dẹ̀ sí wípé bóyá ẹ rí, ẹ ṣáà fara pamọ́. Tẹ̀mí bá wà, ìrètí ń bẹ o. Tí ẹ̀mí yín bá wà, ìrètí ń bẹ. Ẹ fara pamọ́. Kò bá jẹ́ pé bóyá òun náà lẹ sì lè mú, ẹ máa gbà àwẹ̀, àwẹ̀ funfun ni kẹ́ máa fi ṣe, ẹ máa mu omi. Ọlọ́run á yọ yín kúrò bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yín pé ìkà làwọn olórí wa tó ìyà ìyà lọ fi ń jẹ wá. Ọlọ́run á yọ yín kúrò bẹ́ẹ̀ yẹn. Xenophobia ń lọ ní South Africa báyìí nísìnyí. Wọ́n ń pa àwọn foreigners, wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá. Nàìjíríà government dẹ́ gbọ́, wọ́n dẹ̀ ṣe bí pé bóyá àwọn ò gbọ́. Wọ́n sọ dúnú, wọ́n fọ́ parí. Ìkà nìyí, ìkà nìyí, bẹ́ẹ̀ ni, ìkà nìyí. Ẹ lọ fara pamọ́ tí gbogbo nǹkan máa fi lọlẹ̀ o. Ẹ lọ fara pamọ́. Lálá tó ròkè ni, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá yìí rán mi. Lálá tó ròkè ni, ilẹ̀ ló ń bọ̀. Kò sóhun tó le tí kì í rọ̀. Ẹ lọ fara pamọ́. Ẹ ní kúkú òjijì. Wọn ò ní rùkú yín wọlé, wọn ò ní rùkú yín jáde. Ohun tẹ́ máa jẹ lẹ́ ń wá, ẹ ní pàdé ohun tó máa jẹ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin rán mi, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní South Africa, ẹ lọ fara pamọ́. South Africa ń gbóná lọ́wọ́ báyìí. Ẹni tí ò mọ̀ ló ní ò mọ̀. Àwọn èèyàn, mo ní àwọn ọ̀rẹ́ bẹ̀, àwọn èèyàn dẹ̀ tún send fídíò. Máa fi lára àwọn fídíò yẹn wọ̀nyí títà ìmọ̀ bá ètè lọ, torí ó tiẹ̀ ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ayé ti kọ́ra ti kọ́ra ní gọ́ọ̀mẹ̀ntì wọ́n dẹ̀ ń gbọ́ bẹ̀ yẹn. Ṣèjọba wọn ò rí ni? Ṣèjọba tẹ́ pé kan náà ni gbogbo wọn àtàwọn gbogbo àwọn African leadership, gbogbo leader, gbogbo àwọn African leader, gbogbo àwọn politician Africa, ìkà ni wọ́n, àjẹ́
Abagada izinto zabantu bona sebelwa nabantu futhi bakube yabo. I-problem ilapho manje. Babona futhi ngebehole bona ngoba nakho kuseqale. So i-problem manje sekulaba abamnyama abantu abamnyama.
Wọ́n máa pa oní fídíò kan lọ jẹ́ pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa bí yẹn báyìí, wọ́n fẹ́ pa ọ̀rẹ́ orí.
Bagada ley'tolo zabantu bokufika bayona i-problem isikhona.
Bahlanya njengoba manje lona siphi lo?
Khona yedwa la mhlawumbe ongathi uyena.
Wọ́n máa ń pa àwọn èèyàn ẹni ìpọ̀ jù. Wọ́n pa ẹgbẹ́ gómìnà lè ṣe bí àwọn wọ́n lè ṣe bí kò bí àwọn òògùn, wọ́n lè gbọ́, wọ́n lè ṣe ohun tẹ́ máa jẹ lè ń wá.
Nenzani baba?
Nàìjíríà tó wà ní South Africa, ẹ ní pàdé ohun tó máa jẹ ẹ. Ilé ò ṣe é wá, ilé ò ṣe é dé, ilé ò ṣe é dé, ilé ò ṣe é dé. Ẹ ẹlòmíì ò ní nǹkan kan, nǹkan tó rò tẹ́lẹ̀, nǹkan tó rò tẹ́lẹ̀, nǹkan tó bá tẹ̀lé pé bí akọ́ máa bọ̀ báyìí.
Ikoro zamakwerekwere.
Ẹlòmíì ò ní nǹkan kan báyìí.
Akhona emthethweni amakwerekwere.
Wọ́n máa fi sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣàti ẹ̀sìn.
Manje-ke nigada zonke kodwa ngiyangithi Manje-ke funa amakwerekwere ahambe ke manje, asesidakele enough, asesidakele enough amakwerekwere.
Tí ẹ̀mí bá wà.
Phansi amakwerekwere, phansi! Into ezokwenzeka baba, izogcina silimaza sodwa indaba yamakwerekwere fusek nani nigadayo. Siyacela, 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 yebo mfowethu, asidlali la. Ngisuka Egoli la, sengilale kodwa mkhuhlane silungisela ukuya eGoli, siyaklina manje. Uzola kuvele kuliwe ke manje.
Kí la fẹ́ máa rìn káàkiri?
Kuvele kuliwe manje.
Káàkiri gbogbo àgbáyé bí àgùntàn tí ò lólùṣọ́ kiri. Ẹ kí la fẹ́ máa rìn káàkiri gbogbo àgbáyé bí àgùntàn tí ò lólùṣọ́ kiri gbogbo àgbáyé?
Yiphi security company?
Yorùbá ní bínú ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Bẹ́ẹ̀ ni inú nínú ló mórí yá wa.
Ngoba nako
Bí inú ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Ẹ fi wá lọ́kàn balẹ̀ nínú ilé. Ẹ fi ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ nínú ilé, Nàìjíríà government. Ẹ fi ọmọ Nàìjíríà, ìran Yorùbá lọ́kàn balẹ̀ nínú ilé, Nàìjíríà government. Bẹ́ẹ̀ ni wọ́n tún bọ́ síta, àwọn ọmọ mi tún bọ́ síta, wọ́n wá jíjẹ àti
Namanyala niwenzelani, niwenzelani?
Wọ́n tún fi kúlé wọn káàkiri gbogbo
Baba lo sebenza nawo ababize benze
kúlé wọn káàkiri gbogbo ibi tó lọ. Ìta wá lé ọmọ wálé.
Ah ah, angithi uyabona umuntu
Inú ilé náà lè kò ṣe dé sí. Mo ní àwọn fídíò lọ́wọ́ ní ìjẹta.
Ah, ah.
Sunday táwọn kan travel, ẹ bá rí wọ́n tẹ̀ pa driver mi, wọ́n pa 16 16 gbogbo àwọn tó wà nínú bọ́ọ̀sì yẹn, wọ́n pa driver yẹn.
Cha, Nenzani nini?
Àwọn Fúlàní rẹ̀ tí lọ́wọ́.
Ngifuna laba nibaphethe Ni wrong njengoba umuntu omthetho esho nje, ni wrong nini, ni wrong, nizophazamisa isystem.
Bẹ́ẹ̀ni.
Niyaphazamisa isystem esemthethweni.
Ọlọ́run ayọ̀ tó máa dẹ̀ rí san, wọ́n máa pa síbẹ̀ ní ọdún mélòó la fẹ́ ṣe gbogbo eléyìí?
Baphi?
Ẹ̀yin kọ́lẹ̀ ṣe fẹ́ pé Nàìjíríà ṣe máa dà. Ẹ̀yin kọ́lẹ̀ ṣe fẹ́ pé Nàìjíríà ṣe máa dà ẹ́.
Niyenzelani?
Ẹ̀yin kọ́lẹ̀ ṣe fẹ́ pé Nàìjíríà ṣe máa dà ẹ́. Ẹ̀yin Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì kalẹ̀ ṣe fún wa pé tẹ̀ ṣe fún wa yóò dà. Ẹ ti fi nonchalant attitude yín àti stupidity yín.
Ẹ nimkothe uyezwa? Nimkothe ukubuza ngesibhakela.
Nonchalant attitude yín, ẹ ti fi kó bá ọmọ Nàìjíríà. Ìwà ìlòkìá Tẹ ẹ bá ẹni àmórí ìbá àmórí kan kò bá dá ìfẹ́ Nàìjíríà.
Awungene la ngaphakathi.
Ìkàlẹ̀ tẹ̀ ṣe fún wa yìí, ìkàlẹ̀ tẹ̀ ṣe fún wa yìí pé ẹ kò sí èyí tó kàn yín, á lera lọ̀rọ̀ wa kò ra yín. Ẹni àmórí ìbá kú ni àmórí gangan ò bá dá ìtẹ́yìn bá ti ń ro kókó jẹ kò dá o. Ìkọ̀kan lèèyàn máa ṣe téèyàn ò ní ṣèmí mọ̀. Èyí tẹ̀ ń ṣe yóò dá. Wèrè wèrè tútù dẹ̀ ní gbogbo yín. Ọlọ́run, wèrè tútù ní gbogbo yín. Ẹ lè pa wá tán. Igbá là ń pa, èèyàn kan kì í pàwọ́. Ẹ lè pa wá tán. Bẹ́ẹ̀ ni ẹni bá ní ká kú, òun ló máa ṣíwájú wa kú. Gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa fi ìbọn, ẹ máa fi lọ́ra yín káàkiri ayé assassin. Ṣé 2027 lélẹ́yìí? Ojú rẹ̀ ìrọ̀rẹ̀ púpọ̀ nínú yín ní òní rí 2027 election olórí burúkú tẹ̀ ń ṣe yẹn. Ọlọ́run, ọlá wípé ìyàlẹ̀ fi ń jà àwọn ọmọ Yorùbá, ọlá wípé ìyàlẹ̀ fi ń jà àwọn ọmọ Nàìjíríà, púpọ̀ nínú yín ní òní rí 2027. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí pé kà ní gbogbo yín. Ẹ máa para yín ni. Ẹ máa rán àsìkò yìí ó ti bẹ̀rẹ̀ báyìí nísìnyí. Ẹ máa fi ayé assassin, ẹ máa fi lera yín káàkiri tí gbogbo yín máa kú torí kà ní, torí ẹ̀yin náà ẹ gbèrò dáadáa fún wa. Ìkà ní gbogbo yín, ẹ̀yin ìkà burúkú yìí, ẹ̀yin ìkà burúkú yìí, kò ní dá wọ́n. Mi ìfẹ́ ṣépè, mi ìfẹ́ ṣépè, inú bí mi, inú bí mi, ṣùgbọ́n gbogbo èyí tí bá ti sọ lé ní àrọ̀ ti rọ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ ni, ìkà nìyí. Ẹ̀yin kọ́ dẹ̀ ṣe sọ pé Nàìjíríà ṣe máa work. Ẹ̀yin kọ́ dẹ̀ ṣe sọ pé Nàìjíríà ṣe máa work. You are sitting on a keg of gunpowder. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, on a keg of gunpowder. Orí ibi tẹ́ jókòó sí nìyẹn, torí pé kò tí explode lẹ́ẹ̀ṣẹ̀ tí mọ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ wo, ó kù díẹ̀ báyìí, ó máa ṣe gbà ní. Ṣùgbọ́n ẹni tí ń burúkú máa kàn tó máa kàn mí, ẹni tó bá nínú rẹ̀ sílẹ̀ Yorùbá kò ní bá lọ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń kówó Nàìjíríà jẹ, tó ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo yín pátápátá lè bá bá lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ yín báyìí la máa fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin wèrè tútù, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ìka burúkú yìí tó jẹ́ pé life àwọn citizen kò ní value lójú yín. Gbogbo bó ṣe ń pààyàn káàkiri báyìí ní sẹ́ẹ̀dẹ̀ tí wọ́n jẹ́ kó di pé kó di normal thing fún wa wípé ìwọ tó bá jí gbé, ẹ̀hẹ́, tó bá wálé wálé náà nìyẹn, tàbí tó bá jí ẹ gbé, ẹ ó máa sanwó ni. Ẹlòmíì tí ò ní, tí ò ẹlòmíì ò ní 500,000 l'account wípé kò sanwó ni. Ẹ ti jẹ́ kó di normal thing. Kò tí ẹ wá jọ wá lójúmọ́ báyìí ní ìsìn pé àwọn délé ìgbé, ok, minus one ni. Tó bá wálé, ó wálé nìyẹn. Tó bá dé wálé, kò wálé nìyẹn. Ìkà níyìn, ìkà níyìn. Èyí tẹ̀ ń ṣe yóò dáa. Ẹ̀yin ìjọba wọ̀, èyí tẹ̀ ń ṣe yóò dáa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ojú ogun lẹ́wà o. Wàláhì, ojú ogun lẹ́wà báyìí. Ṣùgbọ́n ẹ ò rí, púpọ̀ nínú yín ò rí. Ẹ ẹ̀ tí ì rí ojú ogun lẹ́wà torí kò dẹ̀ tí ì explode ni. Ẹ ẹ̀ tí ì rí ojú ogun lẹ́wà. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí gbogbo ẹ̀yin ìjọba, ṣẹ́rí gbogbo bẹ ṣe ń gbé ẹ̀mí àwọn ọmọ Yorùbá gbóná yìí, gbogbo bẹ ṣe bẹ́ẹ̀ ṣe fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá kọ́ máa dààmú káàkiri gbogbo àgbáyé, tínú wo òdùn sọ́kàn wọn ò balẹ̀ báyìí. Bínibíni á bí yín, gbogbo ẹ̀yin Nàìjíríà government, gbogbo ẹ̀yin politician wa, béèrè béèrè á dẹ̀ béèrè lọ́wọ́ yín. Ohun tó ń bi ni kò ní ṣàì bí yín lágbára Ọlọ́run, torí ìkà ni yín, ìkà ní. Ẹ̀san á ké, ẹ̀san, ẹ̀san. Wọ́n ní ẹ̀san bímọ lẹ̀, ó bí kinní kan mi mọ́ bá yẹn sọ ẹ́ tí mọ̀. Ẹ̀san á ké lórí àwọn ọmọ yín. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ̀san á ké lórí àwọn gbogbo ohun tó bá ti ara yín jáde báyìí, gbogbo ìyà tẹ́ fi ń jẹ wá, ẹ̀san máa ké lórí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni, ohun tó ń bi ni kò ní ṣàì má bí yín lágbára Ọlọ́run. Ìkà ní gbogbo yín, ìkà ní gbogbo yín. Ọlọ́run, ah, ẹ̀yin náà ẹ má kú mọ́. Ṣé bẹ́ẹ̀ pa wá báyìí, ó ń dùn mọ́ yín nínú. Ẹ ń fi ẹ̀jẹ̀ àwọn ọmọ àwọn citizen, ẹ fi ń ṣètùtù, ó ń dùn mọ́ yín nínú, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má kú mọ́. Kẹ́ ẹ dùn mí, kẹ́yìn náà kẹ́ wá di mẹ̀túsẹ́là, ẹ di mẹ̀túsẹ́là, kẹ́ má kú mọ́, kẹ́ ló 500 years láyé, kẹ́ ló 200 years láyé, kẹ́ jókòó pa síbẹ̀. Ẹ̀yin bàbá tó jẹ́ pé dementia ti set in, gbogbo ọgbẹ́ ẹ̀ mọ́ nǹkan tẹ̀ ń ṣe mọ́, gbogbo orí yín, gbogbo, ah, Ọlọ́run ọba wò. Mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ má kú mọ́, ṣe ti gbọ́?
Ẹ̀hún ikú ń pa gílíntì, agílíntì tó jẹ́ pé òun ló ń fa wọ̀ ẹ̀ lọ́ ń lawọ̀ ẹ̀, agílíntì tó jẹ́ pé òun ló ń lawọ̀ ẹ̀, ikú ń pa bèlèǹtàṣe ẹni tó wá ń fi awọ agídí rán gbẹ̀dú. Ṣé wọ́n ń sọ nìyẹn? Agílíntì tó jẹ́ pé òun ló ń lawọ̀ ẹ̀, ikú ń pa bèlèǹtàṣe ẹni tó wá mú awọ agílíntì, agílíntì tó ti kú o, tẹ wá mú awọ ẹ̀, tẹ wá fi rán gbẹ̀dú wípé kẹ má bàa kú, ẹ má kú mọ́, kẹ́yìn náà joyè mẹ̀túsẹ́là. Àsìkò gbogbo yín, èmi ò ro kúrò yẹn ní tó bá ro kúrò mi kó lọ nìṣó dèmi lọ́rùn, torí kà ní gbogbo yín. Mo ní àwọn ọ̀rẹ́ ní South Africa, Ọlọ́run, mo ní ẹ̀wọ̀n bí ọtọ́rẹ́pọ̀ ti mọ̀ pé mò ń sọ̀rọ̀ fídíò oríṣiríṣi, fídíò oríṣiríṣi, wọn ò lè jáde, gbogbo wọn wà nínú ilé ni. Tó bá jáde, wọn máa pa. Ọmọ South Africa ti gbó, wọn ti gbóná, orí wọn ti ń gbóná, orí wọn ti ń gbóná, nítorí pé wọ́n believe pé wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn. Nǹkan tá à ń ṣe níbẹ̀ yẹn ò dáa. Ṣé bí àwa náà nílùú? Kí ló ní ní South Africa tá à ní? Ẹ ṣé tí inú ilé títí wá bá da, kí la fẹ́ máa lọ káàkiri fún? Tílé oge tó ge jẹ ẹ̀ka lè wọ̀ táwa ìdí, torí àwọn olórí burúkú ta ní ta pè lólórí ìka ni wọ́n náà. Ẹ continue o, ẹ continue pẹ̀lú àká yín, ìwọ orí burúkú tẹ̀ wù, gbogbo yín pátápátá, ẹ continue. Gbogbo ọjọ́ tó lè ọjọ́ kan tó lóhun. Bẹ́ẹ̀ ni, ó kù ìṣẹ́jú kan báyìí ló kù fún yín, ó kù ìṣẹ́jú díẹ̀ fún yín báyìí. Ọlọ́run, mẹ̀kúnnù máa yarí, ó máa tó yarí mọ́ yín lọ́wọ́. Mo mọ̀ pé lórí burúkú ara yín, gbogbo ń tẹ̀ ń ṣe togun togun lẹ fi ń ṣe kí mẹ̀kúnnù kọ́ má ráyè. Ẹgbẹ́ dààmú bá wọn, ẹgbẹ́ fòrò bá wọn, kọ́ má ráyè títí yín. Ogun máa sun kò, ogun yín máa sun kóńjọ kan. Ó máa dàbí àlá lójú gbogbo yín nítorí olórí burúkú ní látòkè dókè yín, látòkè délẹ̀ yín, olórí burúkú ní gbogbo ẹ̀yin politician wa. Bẹ́ẹ̀ ni, tí mẹ̀kúnnù bá yarí kẹ́kọ̀ọ́ tó wá, tí mẹ̀kúnnù bá yarí tán báyìí, ẹ wọ ẹ rógùn, ẹ tọwọ́ bojú, ẹ ní rómi. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin aláìda yìí, ẹ̀yin aláìda yìí. Bẹ́ẹ̀ ni, ọ́fíìsì ló rẹ́yìn akọ̀wé, àwa la máa rẹ́yìn yín. Ilẹ̀ Yorùbá dẹ̀ máa dúró. Àníkẹ́jẹ́ ká máa lọ, ẹni dandan ẹni ká máa dúró. Ṣé dandan ni ká pọ̀pọ̀ òṣì, ká pọ̀pọ̀ ìyà ni? Wọ́n ń ṣọ kọ́ lẹ́yìn wọn. Téyín bá jẹ́ méjì ní ẹnu tó bá ti lè gẹran tó dẹ̀ funfun, kò ń ṣe dandan kéyín pọ̀pọ̀ òṣì kó pọ̀pọ̀ ìyà. Kò kọ́ dandan kí o gba ká pọ̀pọ̀ orí burúkú ní Nàìjíríà kẹ́ni 250 káwọn Fúlàní kọ́ máa control wa. Kẹ́yìn náà, àwọn bàbá wa láyé àtijọ́ sẹ́ pé kàkà kọ́ dọ̀bálẹ̀ fún Gàmbàrí, pé káwọn kúkú kú, èyí tí ń dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ẹ kúkú kú, kẹ kó sì sọ̀rùn. Èmi ò ro kúrò yẹn ní bá ro kúrò mi kó lọ nìṣó dé mi lọ́rùn, torí ẹ̀yin gan lórí burúkú. Mi ìfẹ́ ṣépè fún yín, but ìka ní gbogbo yín, ìkà, ìkà aláìdá ní gbogbo yín. Wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní South Africa báyìí nísìn. Ẹ ṣe bí pé bóyá ẹ gbọ́. Ẹ wá, ẹ jẹ́ kí n play voice note fún yín tí ẹ tẹ máa mọ. Ẹ jẹ́ kí n play fídíò, ti pọ̀ jù lọ́wọ́ mi, fídíò pọ̀ jù lọ́wọ́ mi, but ìwọ̀n bá ti bá lè replay fún yín bẹ́ẹ̀, kí n má fi fídíò tàbí voice note, kí n má fi bọ́ yín. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Kí ló dé inú ìnira? Ẹ dẹ̀ fa ọmọ Nàìjíríà, ẹ fa ọmọ Yorùbá, ẹ fi wọ́n sínú ìnira, ẹ̀yin dẹ̀ ń gbádùn. Ẹ dẹ̀ ní ká máa ní sùúrù, ká máa ní sùúrù, ká máa ní sùúrù, ká máa ní sùúrù. Ẹ fẹ́ fix economy Nàìjíríà, ẹ dẹ̀ ń fẹ́ bí pa wá, ká máa ní sùúrù. Ṣé yìí ní sùúrù? Ṣáwọn ọmọ yín ní sùúrù ni? Gbogbo àwọn ọmọ yín pátápátá lẹ ti kó lọ sílùú òyìnbó. Ṣé ẹ ní sùúrù? Ṣáwọn ọmọ yín ní sùúrù ni? Gbogbo àwọn yín pátápátá lọ ti kó lọ sílùú òyìnbó. Ẹ̀yin náà ra lémọ́lé, ẹ̀ kọ́lé mọ́lé ni, ẹ̀ ra private jet, ẹ̀ ra ọkọ̀ ojú omi, ẹ̀ ra yacht, ẹ̀ ra gbogbo ẹ̀ oríṣiríṣi, ẹ̀ fowó ṣe nǹkan tó wù yín, ẹ̀ rówó ná. Ẹ̀ dẹ̀ ní káwọn máa ní sùúrù. Wọ́n ní tẹ́bi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ àgbùṣe. Ebi kì í pani kọ́rọ̀ mi wọ̀. Ìkà ní gbogbo yín pátápátá. Gbogbo bẹ́ẹ̀ ṣe fi ọmọ Yorùbá lọ́kàn balẹ̀, ọkàn títí ń gùn òní balẹ̀. Ẹ máa máa para yín ló ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ wo fún díẹ̀ báyìí nínú yín ló máa rí 2027 yẹn ní agbára Ọlọ́run. Díẹ̀ báyìí nínú yín ni, torí kà ní àdàbí tó bá jẹ́ pé ẹ fi ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ṣe tutù, ẹ máa ta ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá sílẹ̀, direct or indirect, tẹ́ ẹ máa ta ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wá gbọ́.
Mo kí gbogbo ilé o, àròlé baba Ten Ten Fans Club, mo kí wa kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, àwa ọmọ Yorùbá nílùú South Africa, a nílò àdúrà, a dẹ̀ nílò ìrànlọ́wọ́ o. Lónìí ènílẹ̀ ń wò yìí o, àwọn ọmọ South Africa wọ́n jáde láti bí odidi ọ̀sẹ̀ bíi 2 báyìí sí 3 gan, olóko ò lè roko, olódò ò lè rodò, àti bí ọ̀sẹ̀ bíi 2 báyìí gbáko, ìyàwó mi kò lè lọ bí iṣẹ́ látàrí wàhálà àti ìdààmú yìí tí àwọn ọmọ South Africa tí wọ́n lé wa wípé dandan àgbà, àtẹni tó níwèé, àtẹni tí ò níwèé ni wọ́n ń lé. Àwa kan dẹ̀ wà tó jẹ́ pé a gbìyànjú láti ṣe páálí láti kúrò nílùú yìí, ìjọba Nàìjíríà kọ̀, àti rí páálí yẹn gbà báyìí. Ẹnu ẹ̀ la wà, àti rí páálí téèyàn kàn lè decide pé kéèyàn fi padà sílé níbi tó tún wá lágbára dé mọ́ Nàìjíríà. Wọ́n ní the last time tá a pè wọ́n ní kò sí booklet. Now àwọn guys wọ̀nyí tún jáde again Léni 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 ní ìjẹta, àgbọ́ tó jẹ́ pé ọmọ Yorùbá kan ó wà ní ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n wá síbẹ̀, ó bá wọn. Nígbà tó ń dé, wọ́n bẹ̀rẹ̀ sí dagìbò òun náà. Ẹ mọ̀, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, òun náà dìde, ó dìde, òun náà gbé nǹkan. Ẹ̀yin èèyàn mi, wọ́n lù ú, wọ́n lù ú títí tí wọ́n dá ẹsẹ̀, wọ́n gbé ẹsẹ̀, wọ́n dá. Ọpẹ́lọpẹ́ ọlọ́pàá ni wọ́n ṣe gbẹ̀mí ẹ̀. Lẹ́ni again báyìí, wọ́n tútù pé ìyàwó mi lé báyìí lẹ́ni pé wọ́n tó pa ọmọ Yorùbá kan. So mo rò pé ẹnìyẹn gbà pé báyà wọ́n lọ síbi iṣẹ́ lẹ́ni ni. So wọ́n ní wọ́n tó tún pa ọmọ Yorùbá kan lẹ́ni. Òun ni mo ṣe pé ṣe chairman Nigeria Union níbí báyìí, èmi àti wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn ni. So àwọn gan ló wá tún send fídíò ilé gan sí mi pé wàhálà yẹn ń ṣẹlẹ̀ dóò náà. Nígbà tí mo gbọ́ ọmọ lọ school láàárọ̀ tí mò ń bọ̀, mo rí wọn tí wọ́n jáde, tí wọ́n dí gbogbo ibi tí wọ́n ń jà, tí wọ́n ṣe. Ṣùgbọ́n mo drive kò tó bá yẹ pẹ́sẹ̀ lúlú ẹ̀ fi rìn gan, eré lè lu ẹ̀ bá sá kàbàkàbà, ṣùgbọ́n mo drive kọjá níbẹ̀. So lọ́wọ́ tá a wà yìí, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ mọ̀yàn sínú ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo, ẹ bá wa ké. Èmi náà tún máa jáde sórí ayélujára náà láìpẹ́ yìí, tèmi náà tún fi ohùn sọ̀rọ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ bá wa. South Africa ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí o. Kódà lọ́mọ Yorùbá wa kan ní àná òde yìí ni wọ́n pè mí wípé ẹni yẹn ó fẹ́ wá ṣe nǹkan bí ọjọ́ 3 péré ló máa lò, civil servant ní Nàìjíríà ló wá ló lò ló fẹ́ lò. Ìjọba ní embassy wọn, ní airport wọn, wọ́n ní láti mú ọmọ Yorùbá yẹn, wọ́n mú un lẹ̀ pé kò sáyè kó wọ ìlú wọn, pé wọ́n tiẹ̀ fẹ́ rí Nàìjíríà rárá rárá rárá, pé wọ́n fẹ́ rí Nàìjíríà ní ti Nàìjíríà, wọn ò fẹ́ rí, pé wọn ò fẹ́ rí. Wọ́n ní láti jail máa yẹn, wọ́n fi sí àtìmọ́lé gidi, wọ́n fi sí àtìmọ́lé gidi. Ẹni yẹn ló wá pè náà, pè ní Nàìjíríà ló wá pè mí. Ẹni tó tà ń sọ̀rọ̀ ẹ̀, tíṣà àwọn ọmọ mi ní school ni, ló wá pè mí láti Nàìjíríà pé òun ní bàbá àwọn ọmọ òun tó ń wá sí school, pé bàbá wọn kan wà ní South Africa tó lè ṣèrànlọ́wọ́ náà. Ṣe wá pè mí pé báyìí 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 ló lọ, tí mo ṣẹ̀ ní láti tún pe ẹni tó jẹ́ youth leader Nàìjíríà ní bíbáyìí, tí mo ṣẹ̀ pé gbogbo nǹkan tí mo sọ yìí náà láti send sí youth leader yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, mo ní láti túṣẹ̀ pé youth leader yẹn tí mo ṣe pé tí wọ́n wá tó wá pera wọn tó yìí wá sọ fún pé ó ti late, pé wọ́n ti fi òsí ní àtìmọ́lé, pé gbà àkọ́ tí mú náà ti fi sátìmọ́lé, pé òṣìṣẹ́ ìjọba lòun, pé yín tó kọ̀ wá ṣe bí ọjọ́ bíi 2 mẹ́ta ni, pé ṣùgbọ́n ń ṣe báyìí, wọ́n ń dúró de available flight òun ní tó tí kíní òun bá ti ṣe báyìí, kọ́ dẹ̀ fi òun síbẹ̀ kóun padà, pé wọ́n ní wọ́n fẹ́ rí Nàìjíríà rárá rárá. So wàhálà gidi ni. Ibi tó tún wá lé dé sí wọn lẹ́ni black tó bá ti rí báyìí, Nàìjíríà ni wọ́n kà wọ́n kún, pé wọ́n ń ṣe wọ́n lè ṣe ni. So wàhálà yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, a nílò ìrànlọ́wọ́ o. Ìjọba wọn dẹ̀rẹ́ á jáde, á sọ̀rọ̀ pé báyìí báyìí báyìí, àwọn condemn. Irọ́ gidi ni wọ́n pa o.
Ìkan náà ní gbogbo wọn.
So In fact, ó ní agbára. Àwa tá a fẹ́ fìlú lẹ̀ gbà ní fìlú lẹ̀, Nàìjíríà tó sí wa mọ́ bí àtúrí pálígbà. So ẹ jọ̀ọ́, a nílò àdúrà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ lè share voice note mi, tẹ́ bá mi gbé kiri pẹ̀lú fídíò yìí o. Bó ṣe ń lọ ní South Africa lọ́wọ́lọ́wọ́, èmi Àròlé Bàbá Tẹ́ntẹ́ ni mo ń sọ̀rọ̀ o. For the past 2 weeks nísìnyí, ìyàwó mi ò lè lọ, a lè jáde, a lè bàbá tá a bá jáde báyìí papọ̀ ká àti jẹ àti mu àti ké, ọkàn máa wà lókè báyìí ni, gègèlè báyìí lọkàn máa wà lókè. So now sí wọn náà tiẹ̀ fẹ́ràn àlejò kankan rárá rárá. Oníwèé oníwèé ni wọ́n lùyàn tán ṣe oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, a nílò ìrànlọ́wọ́ o, a nílò ìrànlọ́wọ́ o. Wàhálà wà gidi gan ni. Gbogbo lé, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí o. Kì í eléyìí ò ń ṣọ̀rọ̀ eré o. A nílò ìrànlọ́wọ́ o. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, gbogbo ẹ̀ pápátá lẹ́lẹ́. Tẹ bá dórí íńtánẹ́ẹ̀tì, ẹ lè search fún Durban, South Africa xenophobia, kẹ wò gbogbo ẹ̀ lẹ, gbogbo nǹkan tí mo sọ ẹ lẹ máa rí o. Ẹ tún máa rí jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá lọ sórí Google sí, tẹ Google ẹ̀ jáde, àbí ẹ lọ sórí Facebook, àbẹ lọ sórí ìyàwó orí Facebook, ẹ rí, àbí TikTok ló tiẹ̀ pọ̀ sí jù. Ẹ lọ sí TikTok, ẹ lọ "What is happening in Durban, South Africa", ẹ lọ béèrè o. Gbogbo ẹ̀ pátápátá lẹ máa rí o bó ṣe ń lọ bí. A lè ṣiṣẹ́, a lè ṣẹ́ ní tí o, a lè jáde, even àti jáde gan. Èyí ń sìn báyìí, mo ní kí n parí voice note tó ń sìn, mo fẹ́ lọ bọ́mọ ní school ni tí ò tí ì tásìkò tó yẹ kí n mú. Ṣùgbọ́n ń sìn wàhálà yẹn, orí ogun gidi tán tiẹ̀ ń bá wa jà báyìí.
Níwájú ọlọ́pàá dẹ̀ ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ yìí tí ń ṣẹlẹ̀ o. Ọlọ́pàá máa wà ń bẹ̀ báyìí tó fi máa máa lùyàn, ọlọ́pàá máa wà ń bẹ̀ báyìí tó fi máa máa pààyàn.
Ọlọ́pàá Tó fẹ́ kúrò nílùú àwọn.
So wàhálà ń ṣẹlẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Ọlọ́pàá gan fẹ́ kẹ́ kúrò
Gbogbo ẹ̀yin tẹ́ bá lè bá forward ẹ̀ sáwọn ìjọba, àwọn èèyàn wa, gbogbo àwa tá a submit application wa, tá a ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe fún passport láti jáde, kó ràn wá lọ́wọ́ kó jó jáde. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ilé, Oòduà gbè wá o.
Wọn ò parọ́, wọn ò parọ́ sí mo náwọn Mo ń bọ̀.
Wọ́n ní wọ́n gbé plane Plane ọ̀fẹ́ sílẹ̀. Àwọn èèyàn tó fẹ́ padà sílé, tó fẹ́ padà sílé ní bíbá ní Durban bíbá yìí, wọ́n lé ní 50 tí wọ́n ti apply níbi tíjọba Nàìjíríà tó tán tún ṣe wádé. Wọ́n ní wọ́n fẹ́, wọ́n gbé plane, àrí fọ́ọ̀mù yẹn tí wọ́n send ẹ̀ káàkiri WhatsApp. Mo pe ẹni tó jẹ́ youth leader fún Nàìjíríà ní bíbá yìí, fún Nàìjíríà Union bí mo pè é, ìyẹn tẹ pé òun ò mọ̀. Later òun ló padà wá send ẹ̀ sí mi. Kódà màá screenshot ẹ̀ sí tí màá gbé wọlé tẹ́ máa rí tó send ẹ̀ sí mi pé báyìí ní gbogbo àwọn tó fẹ́ lọ lé báyìí, wọ́n ti gbogbo wọn ló ti submit. Lára wọn bọ́ wá sílé ọ̀dọ̀ mi lánàá òde yìí, tó wá sílé ọ̀dọ̀ mi pé, "Àrólé, àmọ̀pọ̀ ní connection, àmọ̀pọ̀ ṣe kínní, jọba wa ṣe kínní ká tètè padà sílé." Mo ní à èyí yọ lé oṣù connection, wọ́n send ẹ̀ sí mi náà ni tí mo ṣe sọ fún wọn tí wọ́n ń fill, wọ́n náà ti fill ẹ̀ gbogbo pé ṣùgbọ́n kò sí. Wọ́n kàn sọ fún wọn pé your message have been received, thank you, pé nǹkan tí gbogbo wọn gbà kiri nìyẹn, pé kò pé wọ́n sọ pé what next, wọn ò dá wọn lóhùn, pé what next ń sè pé kò wọn ò dá wọn lóhùn. So àmọ́ kókó àwọn èèyàn pọ̀ nbí tó ti bà ṣọ́ọ̀bù, bà gbogbo nǹkan jẹ́ nbí, tó fẹ́ padà sílé, tí wọ́n fẹ́ padà, wọ́n ti tí wọ́n ní kò wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ fún wọn. So tí wọ́n fẹ́ padà sílé, wọ́n ò lè padà sílé o. Gbogbo ilé, mo ní kí n ṣe lè ní voice note kó tó di pé a tún bọ́ sórí ayélujára máa pariwo, kí n ṣe fún gbogbo ilé. So ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa tó mọ̀ pé gbogbo àwa táwa lórí ìkànnì náà la ní connection síbi kankan kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá lè bá forward voice note yìí sí kí ìjọba ó gbà wá níbí. Wọ́n lọ sí embassy Nàìjíríà, wọ́n fẹ́ sún níná, wọ́n fẹ́ sún ná, wọ́n fẹ́ sun embassy Nàìjíríà, wọ́n fẹ́ sún ná níbí báyìí ní Pretoria. Wọ́n lọ bẹ̀, táwọn yẹn sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń ṣe pé ah, kíní kan kíní kan, pé ẹjọ́ Nàìjíríà ràn wọ́n lọ́wọ́ náà nígbà ogun, nígbà tí ìyà ń jẹ wọ́n, pé ìjọ Nàìjíríà wọ́n wá ní ṣé ìyẹn ni wọ́n, ṣé ìyẹn ni Nàìjíríà fẹ́ dì wọ́n lọ́rùn mú, tí àwọn ọmọ wọn fi ń ta àmàlà ń bí, tó fi ń ta drugs ń bí, tí Ìgbò fi wá jọba lé wọn lórí ń bí, pé ṣé ìyẹn ni wọ́n fẹ́ dì wọ́n, ṣé ìyẹn ni wọ́n fẹ́ pé ńgbà táwọn èèyàn wá wà lọ́hùn, ṣé bí wọ́n mú South Africa kan lọ́dọ̀ wọn tó ní ṣe ló ń ta drug àbí wá síbẹ̀ wá jọba. Oríṣiríṣi ìyẹn náà sọ ní Joburg, ní Pretoria ń bẹ̀. So ẹ wò ó, lágbára. Gbogbo ọmọ Oòduà, ìta ń jà fún náà rè. Gbogbo ọmọ ibi tí ọmọ Oòduà bá wà pátá lèmi àròlé máa ń jà fún, tí mo máa ń jà fún. Mo jà ní Cairo, mo jà ní Libya, mo jà káàkiri, tí àwọn èèyàn dẹ̀ rí, tí wọ́n rí ìrànlọ́wọ́ gbà. Tẹni tó bá ń follow mi dáadáa lórí ayélujára, mo jà fún wọn bẹ́ẹ̀ nígbà tí mo gbọ́ pé àwọn ọmọ Yorùbá wọn ó kù síbẹ̀, àwọn ọmọ Nàìjíríà ó kù síbẹ̀, mo jà fún wọn tí wọ́n dẹ̀ rí. Kódà lára àwọn èèyàn wa gan lórí ìkànnì gan, wọ́n rí tó send owó ticket sáwọn guys yẹn tó fi padà lọlé sí Nàìjíríà. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ bí a nílò ìrànlọ́wọ́ ní South Africa o. Ẹ̀yin ènìyàn mi, eléyìí ò ṣiṣẹ́ kékeré o. Ó ti ń affect mi ọmọ yín àrólé o. Ó ti ń affect mi ọmọ yín àrólé bàbá tẹ́ntẹ́n o. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó ti ń affect mi nílùú yìí o. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Brother mi àròlé ò parọ́. A ní mo náwọn ọ̀rẹ́ ń bẹ̀. Àti last week lọ ti ń send fídíò sí mi. Wọ́n tó bá jáde, wọ́n máa ń pa wọ́n. Àwọn ọmọ olúyẹ máa pa ni níṣojú ọlọ́pàá. Ọlọ́pàá yẹ, ọlọ́pàá gan fẹ́ ká kúrò nílùú àwọn. À ń gbaṣẹ́ lọ́wọ́ wọn, à ń disturb, à ń gbàyàwó wọn. Ohun tó ń sọ nìyẹn. Wọ́n ní bínú ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Ṣé inú ilé tó fẹ́ padà sí lọ́pọ̀ lélẹ̀ tó jẹ́ pé inú ilé ò da yìí? Inú ilé ò da. Àwa táwa inú ilé gan pàápàá, níṣẹ́ ló ń fẹ̀jẹ̀ wọn ṣe tutù ní Fúlàní ń pa wọ́n. Mo rí fídíò kan, ẹ wo, ẹ má tẹ jẹ́ ká tẹ máa sọ̀rọ̀ nípa fídíò. Tẹ bá rí bó ṣe ń gé ọ̀rọ̀ ọ̀hún tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe yẹn náà, yẹn ń ṣe tuntun. Àwọn ọ̀rẹ́ mi tí mo fẹ́ kó wá ní South Africa yìí, a nígbà tí gbogbo kíní yẹn fẹ́ ṣẹlẹ̀, torí pé ó ti bí àwọn tó dàgbà tó yẹ pé wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú last born ẹ̀ ló wà ní college, university. Ó wá ní kí gbogbo àwọn ọmọ ẹ̀ tó wà níta yẹn tó ń ṣiṣẹ́, kí gbogbo máa bọ̀, pé kọ́kọ́ òun lè balẹ̀, kó lè papọ̀ sójú kan, kí gbogbo àwọn ọmọ ẹ̀ máa bọ̀ nínú ilé. Gbogbo àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ mẹ́rin, àtọkọ àtìyàwó, wọn jẹ́ mẹ́fà, àti last born ẹ̀ tó wà ní college, ó ní kó máa bọ̀. Gbọ́n wá wà nínú ilé, wọ́n wá dé orí mọ́lé. Ó ní freezer ńláńlá táwọn oní gbogbo oúnjẹ bẹ̀ pátápátá làwọn ti jẹ tán. Kò sí nǹkan kan nínú ilé yẹn mọ́ táwọn lè jẹ. Ó ní láti bí ìjẹta báyìí pé omi làwọn mu, òun lè jáde. Nígbà tó jẹ́ pé tó bá jáde, wọ́n máa lù wọ́n pa ni.
Especially tó bá mọ̀ ọmọ Nàìjíríà ni ẹ́, gbogbo òlu lọ́n lé báyìí o. Ṣùgbọ́n tó bá mọ̀ pé Nàìjíríà ni ẹ́, tí ẹ bá ẹ nìyẹn, Ọlọ́run jẹ́ ó wọlé. Ó dáwọn ò tiẹ̀ wá ní oúnjẹ kankan táwọn máa jẹ mọ́ báyìí. Omi làwọn ọmọ àwẹ̀ funfun ló ń gbà, wọ́n kàn mú mi. Ọdún mélòó, for how long ló fẹ́ ṣe gbogbo ìyẹn dà? For how long? Ó ní Ọlọ́run ló ní pé kí òun dá sí neighbor òun, neighbor àwọn yẹn ló wá ń fáwọn lóúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó wá ń fáwọn lóúnjẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ọdún mélòó ló fẹ́ ṣe gbogbo ìyẹn gbà torí Ọlọ́run? Nàìjíríà gọọmenti dẹ̀ gbọ́. A ní nínú ìlú yìí sẹ́, tẹ́nìtì bá ṣẹlẹ̀, Irish, àwọn ọmọ Irish tó bá wà níta, wọ́n máa send plane pé kọ́ lọ kó gbogbo wọn wá ni. Ṣé bí ìlú tó da nìyẹn tó care for life àwọn citizen ẹ̀? Ẹ̀yin kọ́ lè ṣe sọ pé Nàìjíríà máa da, Nàìjíríà máa da. Ọdún wo lè fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Ṣé bí nǹkan tá à ń sọ nìyẹn? Dání kẹ́ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ wá gbọ́, ẹ máa gbọ́ gẹ̀yẹ́, gbọ́ nǹkan tó sọ.
Country, everyone is here. You'll never go to Nigeria and there's Ugandans, Namibians. But in this country, there's every single foreigner from even Bangladesh. We don't even know what links us to Bangladesh, but Bangladesh people are here claiming to be refugees. It's enough now. We are also refugees now. We are also asylum seekers in our own country. No, we need a break. Hi, hi, hi. It's enough. Hi, we are tired. Hi, hi, we are tired. Yo, hi, kwanele.
Okay.
Ó ní àwọn ti di refugee nínú ìlú àwọn, káwọn ní the break, kẹ máa lọ yín Nàìjíríà, gbogbo ìlú àti Bangladesh àti gbogbo yín. Wọn láwọn ò fẹ́ títí báyìí, gbogbo wọn pọ̀ síta ni, gbogbo wọn pọ̀ síta ni. Wọ́n tó bá ṣèṣì jáde báyìí, tó bá rí pé ò kì í ṣe ara wọn, wọ́n máa pa ẹni straight. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe protest ni o.
Uhluphekana ama-Bangladesh wonke la, asibazi abantu yababo bafuna ukulwa nathi. We saying you go home. It's what we saying to you, go home. We saying to you, go home. We tired of you. We are tired of you. You can fight when you fight, but we say go home.
Go home. Wọ́n ṣe protest wọ́n máa ta.
If you don't have home, you'll see yourself.
If you don't go home,
Go home, guys. If you want to fight, we're ready to fight with you, but go home.
Go home.
We're tired of you. Yeah. Talk you. You can talk any nonsense, but we're asking you to go home. We fine. No, you say you can say something. Say it. You fucking me, it's fine.
Ẹ máa ní giant of Africa, giant of Africa. Ẹ rí bó ṣe ń lè yí káàkiri, wọ́n ti dẹran kórìíra sí Nàìjíríà lára. Kì í ṣe Nigerians o, Nàìjíríà gangan, Nàìjíríà gangan, wọ́n ti dẹran kórìíra sórúkọ yẹn lára. Gbogbo àgbáyé ló ń lé yín. Ghana ń lé yín, South Africa ń lé yín, gbogbo àgbáyé pátápátá báyìí ló ń lé yín. Wọ́n fẹ́ rí torí orúkọ yẹn. Á lè ní kẹjẹ ká change orúkọ yẹn. Nàìjíríà, tẹ́ bá ti ń jí báyìí, máa Nàìjíríà ni. Ẹ máa ní Nàìjíríà, giant of Africa, giant of Africa. Ẹ giant sí ibi sí nǹkan kan, giant of ant ní Ghana lẹ́lẹ́lẹ́ yẹn, ó better Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Burkina Faso ó better Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ìlú wo ni òde àwọn African country ti better yín? Àwọn kan máa sọ pé ẹ Nàìjíríà ṣe kíní kan, Nàìjíríà ṣe. Mineral resources tó ní ní Nàìjíríà, ṣé òun ni wọ́n ní ní Ghana? Ṣé mineral resources tó ní ní Nàìjíríà, ṣé òun ni wọ́n ní ní Benin Republic? Benin Republic, àwọn tí mi ò dé Benin Republic, mo ti débẹ̀ bí ẹ̀mẹ́ta báyìí nísìn ni mo dé Benin Republic. Iná wọn ò lọ rí, iná wọn ò kí ń lọ. Bẹ́ẹ̀ ni ṣé nǹkan ta ní ní Nàìjíríà lọ níbẹ̀ yẹn? Àwọn olórí burúkú, àwọn àgbààgbà, àwọn politician wa, àwọn olóṣì, àwọn oníyà, àwọn tó jẹ́ pé púpọ̀ nínú wọn báyìí, wọ́n ní 2027 yẹn báyìí, gbogbo wọn máa para wọn ni, wọ́n máa ráyà kìlà síra wọn ni, wọ́n máa para wọn ni. Bẹ́ẹ̀ ni àdàbí tó bá jẹ́ pé ẹ fi ẹ̀jẹ̀ àwọn Nàìjíríà ṣe tutù, ẹ fi ẹ̀jẹ̀ àwọn ọ̀rọ̀ mi rúbọ yìí, olórí burúkú somebody yìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ìka burúkú yìí, ẹ̀yin ìka burúkú, ìka ní gbogbo yín, ìka ní gbogbo yín. Ọmọ ẹlẹ́gùn, ọmọ ẹlẹ́ran wá ń jẹgun. Ẹ bá sọ pé èèyàn wà níbi òrò kó máa rorò jẹ ni. Ọmọ ẹlẹ́ran wá ń jẹgun, ọmọ aláṣọ ń wọ àkísà. Ní ìkọ̀tà ní nínú resources ta ní nínú Nàìjíríà, ṣé dandan ní ká jọ wà papọ̀ ni? Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ wò ọ́fì, ah, Ọlọ́run, ah, ẹ jẹ́ gbé ìkọ̀nà fẹ́ sọ jẹ, ẹ jẹ́ kí n gbé jẹ, kò tí ìyá Ọlọ́run, ẹ jẹ́ kí n gbé jẹ toró lórí burúkú ni gbogbo yín. Bẹ́ẹ̀ ni ọ́fíìsì ló rẹ́yìn akọ̀wé, àwọn la máa rẹ́yìn yín. Wàláì, àwa la máa rẹ́yìn yín. Mẹ̀kúnnù ló sì máa rẹ́yìn gbogbo yín pátápátá, torí kà ní gbogbo yín, pé ìkà ní gbogbo yín, aláìdá ní gbogbo yín. Báyìí ní sọmọ síbi kó bóyá wọn ò gbọ́. A ní in fact, tọ́lẹ̀ mi yẹn bá pè mí, tó bá sọ báyìí, ara máa ń tàbí ni pé à bí pé kí n tẹ̀lé post oúnjẹ fún wọn, bí kí ni tẹ bá post oúnjẹ fún, báwo ló ṣe fẹ́ gbà gan? Báwo ló ṣe fẹ́ gbà post? Ẹ mọ, ara kan máa tàyàn ni, ara máa tàyàn ni. Ọdún mélòó ló fẹ́ ṣe gbogbo yẹn gbà pẹ̀lú ọmọ? Kó kò fi ṣírò pé tó bá tiẹ̀ jẹ́ pé èmi náà ní kọ́ ọlọ́mọ jẹ, kó jẹ́ pé èèyàn náà ni pẹ̀lú ọmọ, kẹ́ máa wò kébí lè máa pa àwọn ọmọ tó bí nínú ilé.
Ọkọ tiẹ̀ ti gbà kámú náà, ọkọ tiẹ̀ ní ọmọ ọkùnrin máa ń rọkú ẹ, ọkùnrin máa ń rọkú. Àwọn ọmọ téèyàn bí nínú ilé, kó má sí oúnjẹ tó máa jẹ, báwo lẹ ṣe máa feel? Ìka ní gbogbo yín, gbogbo ẹ̀yin ìjọba wa. Àwọn ọmọ tẹ́yìn dẹ̀ bí gbogbo wọn ló wà nílùú òyìnbó pátápátá káàkiri. Bìnìbìnì á bí yín, bèrèbèrè á béèrè lọ́wọ́ yín. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ wá, ẹ̀sùn àké lórí àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ ni lórí gbogbo tó bá tara yín jáde, ẹ̀sùn àké àtọ́rí àwọn ìyàwó yín náà, torí àwọn ìyàwó tẹ ní tó jẹ́ pé abiagba ni wọ́n, wọ́n ń ṣe abiyamọ. Ó yẹ kára máa ta wọ́n ni. Wọ́n ní abiyamọ kì í gbọ́gbé ọmọ ẹ̀ kó má ta ti wèrè ni, etí tí wọn ò ta wèrè. Ṣé báwọn obìnrin, ṣé bá ní àwọn obìnrin lásán rọ̀, àbí ṣọkùnrin nìkan ní gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni? Ṣé báwọn obìnrin wà bẹ́ẹ̀? Tọkùnrin bá tiẹ̀ joyè ọ̀dájú, àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ kọ́? Olórí burúkú kan náà jọ ní gbogbo yín. Ẹni ibi tí ń pọnmọ́wẹ̀ ní ohun ta ní nílẹ̀ ní Nàìjíríà, mineral resources ta ní ní Nàìjíríà. Ìkà ní gbogbo yín, ìkà ní. Ọlọ́run á dẹ̀ bí yín. Ẹ ṣé, mo dúpẹ́. Inú tiẹ̀ ń bí mi. Ó dàbọ̀ báyìí, kẹ́ni nice day. Báyìí, ẹ jẹ́ n kẹ́yìn tèmi. Ẹ má bínú, ẹ má bínú. Oh my God, mi ti ẹ̀ ríran dáadáa. Ah, Turmeric Dayọ̀, ó ṣé gan. Mọ́ìmí Ellen Ọbáfẹ́mi, ẹ ṣé gan. Bra mi Kóìkì, ẹ ṣé gan. Ìdòwú Matthews, ẹ ṣé gan. Sódólámù Àrẹ̀mú, ẹ ṣé, mo dúpẹ́. Bra mi Shakira sis, ẹ ṣé gan. Sister mi Olúwatóyìn Deborah, ẹ ṣé gan. Olúwakáyọ̀dé Fábíyì, ẹ ṣé gan. Mọ́ìmí Tóyìn Ajé, Èṣù Tóyìn Ajé tó Ajé Tóyìn, Ajé Tóyìn Èṣù. Ah, nínú tí ń bí mi, oh my God. Ẹ̀wẹ̀, má jẹ́ n sọ̀sọ́kùsọ̀. Ó dàbọ̀, ẹ ṣé gan. Bye.
Take a photo of this man. This is an undocumented foreigner. This one. He's taking our jobs. He's raping our children.
Ọ Igbo bụ Igbo, ndị ọma na-ege ntị, ọ Pastor Imo maka onye nta akụkọ nke izi na South. Ebe ọ na ọ na-eme anya na ka ọ bụ na ya ka ọ gba na ọdụ nwanne na ihe ndị a ji ndụ mmadụ eme content. Ị na-apụta protest, march and march, were phone were ma nke nka yi akwa blue na-akụ ndị mmadụ ọgbọ na ụdị ihe a na-akụ ndị mmadụ. Nwere ife ndị a ma just na ndị a bụ ndị ojii ibe ha. Ọ bụrụ ndị a sị ga-enweta n'ọrụ ọ ndị Zulu ha just yikọcha ihe ha na-eyikọ, ha na-akụ ndị mmadụ ihe for nothing. Ndị a na-akụkọ gwara ha sị na ị na-atụrụ ha ọgụ na be ha, but at the end of the day, enweghị ihe ị ga-akụgide mmadụ, kụgide mmadụ, ọkụ gwara gị. Ote m na-agwa gị na enweghị ihe ị ga-akụgide mmadụ, kụgide mmadụ, ọkụ gwara gị. Ọmarịcha obodo a nụnwa ndị ọcha bịa nnọọ rụọ ya ọfụma na-iji microphone eme protest. Ha just fụ na content na-enye ego, ha just na werezie ndụ mmadụ. Ihe ọ na-emebi, ihe ọbụla ị ga-eme ga viral, ime ya. Before you know it, iji onye a na-aka ihe ị na-eprotest for nothing, just ị na-akụ ndị mmadụ ihe. Then ndị ara nke asị gị gịnị na ee obodo nke asef gịnị tụpụrụ arịarị oke nka ga-epost unu video na ọ na Facebook nwere ike ya chọọzi m ndị a nyekọtago m band ndị a just post ya as pictures mee post the video. Onye obodo bịara iri nri na nke nwaanyị Zimbabwe. The woman si ya na ọma ntị irie nri ma ọ bụ na onye ya ego ya na onye obodo dragide otu irie nri enyezie ya ego. Onye obodo jụ, onye zuru mmiri egbe gbaa the woman ugboro ịtọ, gbaa ya n'isi, gbaa ya n'olu, gbaa ya n'afọ. Ịta ụdị ihe a, onye ahụ anwụgo na ọ bụrụ otu o si luzuo ndị ya na ọ na-eme gị na ọ na-achụ ihe afọ ga-eri. Nke onye paki ha kụgide kụgide akụgide paki kụgide paki kụgide paki kụgbuo onye paki. Ofu ihe trigger all these things. Obodo na-emebu xenophobia, ha na-achọbụ reason ha ga-eji mee xenophobia.
We are fixing this continent. This thing of you guys moving from one country to the other, ayisasebenza, it's no longer working. We don't want this as African people anymore. We are tired of seeing African migrants moving all over the world, refusing to fix your own countries. Now we're making it very clear to you guys, ukuthi thina, we don't want you here. We want you to fix your countries. Now you came here with a traveling document. You came with a passport. You know that you are a visitor, but when now you decided to come and integrate in our communities, you know very well that what you have done is wrong.
How many children do you have here?
We can come to Ghana and do what you're doing.
Passport.
Eh?
Here's your papers.
Now you are carrying a bucket. It's 11 a.m. You were supposed to be fighting the government of Ghana there to ensure that they are getting things right.
No. No, there's no fight in Ghana.
You are here-
You must fight while they're there.
Where's your papers?
Passport.
Passport.
What's the passport?
Take it out.
Let me see your passport. Let me see. Ah, Luna, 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 Luna. Ay, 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 ay. Ay, ay.
Serious.
Okay, tell me, who's the police officer that you are bribing to certify these things for you?
I didn't bribe.
Baba, let me tell you, I'm not foolish.
Check the date.
These things, let me tell you, ne? You know by law you're not supposed to certify as an immigrant. You're not allowed to certify your passport.
No.
Okay, why do you certify your passport in a foreign land?
Okay.
Let's just start there. Why do you certify your passport in a foreign land?
You see, it was raining.
Hey, I follow you guys now on Facebook. How are you?
It was raining these days. You see. And when you go out with the passport, sometimes it gets spoiled. That is why I satisfy it so that it won't spoil.
Baba, Ghana don't do that.
Okay.
Ghana don't do that.
All right, sharp. Let me show you.
Ghana is the only African country that is.
Let me show you that when you are abusing our systems, ne?
on our side that are doing the same thing.
On the 10th of April, again, the 10th of April, you entered your country when?
Don't do that. Go home.
The very same day you came back. When? Yeah, it's a proof. Yeah, proof. Yeah, the proof.
Let crocodile can't go.
You went to Ghana on the 10th, and then you came back.
No,
Because here it says you exited Ghana to South Africa. When? Here it says you entered, here you exited. And it's the same date. It's the 10th of April, 10th of April.
This stamp you got there in Eloff Street, on the street. This is where you got the stamp.
Oh, they've got a connection here.
No.
I am telling you, that's where they buy it from.
No,
Don't lie, sweetie. Papers don't.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Àròlé Baba 10 10 Media, no dull am. Subscribe sharp sharp.